Mo kí onílé, mo kí àlejò, mo kí ọba, mo kí ìjòyè, mo kí gbogbo àwọn ọmọ ọ̀dá ayé nílé lóko lájò lẹ́yìn odi o. Olódùmarè ọba ńlá, ọba dẹ́dà ṣẹ̀dá, kò ní jẹ́ ká rí ohun gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ o. Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀ bí ẹ ṣe ń wọ orí ètò yìí, nítorí wípé a tún ti dé bí a ṣe ń dé láti wá bá wọn sọ sí gbogbo bó ṣe ń lọ. Ẹ bá wa sọ fún alára wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá wa sọ fún ajérò wípé Queen Sheba ti wà níbí. Ẹ bá wa sọ fún ọ̀rọ̀gùn ilé ìlà wípé a tún ti dé bí a ṣe ń dé, nítorí pé àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn wa. Mo kí yín o, mo kí yín o. Bí ẹ ṣe ń wọlé yìí, ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín, nítorí pípín yín gangan òun ló lè jẹ́ kí fídíò yìí kó go viral. Ha, ṣe é rí wàhálà no dey finish for Nigeria. Ṣe rí, tó bá ti jẹ́rọ̀ Nàìjíríà ni, a mọ̀ pé bí wàhálà kan bá ṣe ń lọ, nìkan á máa dé. A lè ṣe ká má gbọ́ wàhálà ní Nàìjíríà. Ẹ lórí ọ̀rọ̀ ya Mohbad la ní pé ká wá dá sí pápápá tí ò ní pẹ́ rárá. A ní gbà yín lákòókò púpọ̀ jù, nítorí gbogbo ẹ̀yin àwọn èèyàn ní wáìta hang fídíò because àríyàn kankan ní Facebook ń rólù wa ní nǹkan tó fà á nìyẹn, nítorí gbogbo ẹ̀yin tí ẹ̀ fi bẹ́ẹ̀ ní data púpọ̀. Ẹ lórí ayélujára, wọ́n ti jáde o. Ìgbà tó máa update wa lẹ́yìn gbogbo silent of the time tó jẹ́ wípé àwọn individual ló wá ń jà fún òkú ọmọ wọn. Update wa ni wípé wọ́n sọ wípé kò kí ń ṣe bàbá Mohbad ló ní Mohbad mọ́. Ìyá Mohbad ẹ̀ ń play, ìyá Mohbad dey play. Àwọn wo lẹ̀ ń bá sọ yẹn nu? Ẹ mọ̀ wípé tí àwa Yorùbá, àwa ọmọ káàárọ̀ oòjíire, tá bá sì dákẹ́ lórí ọ̀rọ̀ Mohbad táì tí ì sàn kankan, nítorí pé kò tí ì sí important issue, a sì wò wípé gbogbo àwọn tó sì ń dá sọ̀rọ̀ Mohbad yẹn, wọ́n sì ń ṣeré ọwọ́, nítorí Mohbad máa ní justice. Ṣe rí, tí Mohbad ò bá ní justice, a ti sọ fún yín wípé ọkàn àwọn tó ṣekú pa, ọkàn wọn ò ní balẹ̀. Bẹ́ẹ̀ ni, kó tó di wípé Mohbad kú, ẹ̀yin ò ṣe sọ fún Mohbad wípé, "Mohbad, Mohbad o, wá o, bàbá Alọ́ba tẹjọ́ ń ṣe Romeo and Juliet o, òun kọ́ ló bí ẹ"? Kí ẹ wá wo action Mohbad sí yín gbà yín, bóyá Mohbad ò ní mú yín kó flush yín dànù wípé, "Are you joking? Kí lẹ̀ ń bá mi sọ?" Ọmọ tí ò kì í ṣe baby, 1 year to 30, kí ni ọmọ yẹn ná? Ọmọ ọdún mélòó? Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀wọ́, ṣé mọ age Mohbad? Ṣé kò ń ṣe ọmọ 20 kìíní kan years ló ń pe Mohbad? Gbọ́ gbogbo ìgbà tí ẹ lọ ń gbowó lọ́wọ́ Mohbad, tẹ́ ẹ̀ ń lọ sílé ẹ̀, tẹ́ ẹ̀ ń ṣe mummy and ọmọ normal àsìyá àsọmọ, wáyé tẹ́ ẹ̀ pé Mohbad pé, "Mohbad, bàbá tó ń wá ẹ wá yìí kò kí ń ṣe bàbá ẹ, kò kí ń ṣe biological father ẹ"? Kí Mohbad fúnra rẹ̀, 27 years á dá fún yín, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Kí Mohbad fúnra rẹ̀ kó farabalẹ̀ mú bàbá ẹ̀ lọ sọ́spítù, káwọn méjèèjì lọ ṣe jọ ṣe DNA test, kó ba lè sọ pé according to bí mummy mi ṣe ṣàlàyé yìí o, ẹ o, ẹ̀yin kọ́ lẹ bí mi o. Why tẹ́ fi ń jẹ́ kí Mohbad máa san owó fún bàbá tí ò kì í ṣe bàbá ẹ̀? And then ìyá Mohbad, kí ló dé tó jẹ́ pé ẹ hùwà ìkà to the extent wípé ẹ wá gbé ọmọ ọlọ́mọ fún bàbá oníbàbá, kí ọmọ ọlọ́mọ, kí bàbá oníbàbá máa tọ́ ọmọ ọlọ́mọ? Ìbéèrè ni, kò fàjà o. Ìgbà tí ẹ bá fẹ́ tẹ fẹ́ kúrò nínú ilé ọkọ yín, tẹ fẹ́ kó àwọn ọmọ tẹ sọ wípé kò kì í ṣe bàbá wọn ló bí yìí kalẹ̀, why tẹ́ ẹ̀ kó ọmọ ọlọ́mọ kúrò lọ́dọ̀ bàbá oníbàbá, kẹ́ ẹ kó wọn lọ? Because ẹ mọ̀ wípé ọmọ yìí, ẹ̀yin gan ẹ dájú, ọ̀dájú abiyamọ ni yín. Ìdí tó jẹ́ kí n máa pè yín lọ́dájú abiyamọ, situation tá a wà yìí, á ti sọ fún yín pé ẹ jọ̀wọ́, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa like and love. Wọ́n flag the page wa, wọ́n fẹ́ máa reduce àwọn viewers wa so that àwọn èèyàn ò ní máa rí. A sọ fún yín pé generation sọ̀rọ̀ sókè la wà yìí. Àwọn òde ní figbá kan bọ̀ kan, à ń sọ truth lọ. Truth nìkan la máa sọ lórí ìkànnì yìí. A ní mú kan mọ́kàn, a dẹ̀ ní mú rọ́. Ìgbà tẹ́ ẹ̀ ń lọ, ẹ dájú, ọ̀dájú ni yín, ìyá Mohbad. Why tẹ́ gbé ọmọ tẹ́ mọ̀ wípé ẹni yìí, nínú mind yín lẹ ti mọ̀ pé kò kì í ṣe ọmọ ẹ o, why tẹ́ wá kó fún un? Ṣó jẹ́ nanny yín ni? Ok, ẹ sọ bàbá Mohbad di nanny, kí bàbá Mohbad ṣe nanny Mohbad. So ṣé ẹ sanwó ọmọ títọ́? Ṣé ẹ san fún wọn? Torí àwọn àmọ́ wípé téèyàn bá fẹ́ ṣe nanny ọmọ, oṣooṣù ó gbọ́dọ̀ máa sanwó nanny.
Ẹni tí Davido ọkùnrin ló gbà ń sìn tó ń bá tọ́jú àwọn ìbejì ẹ̀, nínú story ẹ̀ kan tí mo wò nínú orí TikTok àbórí Instagram kan ni mo ti wò, owó ribiribi ló ń san fún bọ̀bọ́ yẹn ní oṣooṣù kan, just ordinary nanny. Bèlèǹtà sọ wípé bàbá Mohbad wá tọ́ ọmọ yẹn láti 7 years bá ṣe gbọ́ o, tẹ̀sí gbé Mohbad sílẹ̀, títí di ìgbà tọ́mọ yẹn fi pé 27 years. Ó di 20 years ní bàbá Mohbad fi ṣe nanny láì ṣe pé òun kọ́ ló bí Mohbad. Ẹ̀yin wá, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ, ẹ̀yin tẹ́ ẹ bímọ, tẹ́ ẹ jẹ́ biological mother, according to bẹ́ẹ̀ ṣe sọ fún wa pé bàbá Mohbad ò kí ń ṣe biological father, but ẹ̀yin tẹ́ ẹ jẹ́ biological mother, ẹ wá fi biological children yín lẹ̀ fún biological parents, ẹ wá lọ. Okay, what of tó bá jẹ́ wípé nǹkan kan ti wá ṣe ọmọ tí ò kì í ṣe ọmọ bàbá Mohbad tẹ́ gbé fún Mohbad, tó bá pé nǹkan kan ti wá ṣe Mohbad nísìn lọ́dọ̀ bàbá Mohbad, kí ẹni tẹ́ ẹ bímọ fún, tẹ́ ẹ ti mọ bàbá ẹni tẹ́ ẹ mọ̀ ní bàbá ẹ, kó wá máa fàyín pé ọmọ tó tèmi àti ẹjọ́ ní o, níbo lọmọ yẹn wà? Báwo lẹ ṣe fẹ́ ṣe explain? Mummy wa, báwo lẹ ṣe fẹ́ ṣe explain? Ṣe máa sọ fún wípé o wá o, bàbá kan tèmi àti wọn jọ pàdé tájọ fẹ́ra wa ni mo gbé ọmọ ẹ̀ tí ò ń ṣe ọmọ ẹ̀ fún, ó wà lọ́wọ́ bàbá kan? Tó bá bẹ yín pé báwo ni bàbá yìí ṣe jẹ́ o, báwo lẹ ṣe máa explain? Ẹ máa ní jọ kò ṣe kò yé mi bí ẹ ṣe fẹ́ tender ọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀wọ́, ẹ ṣàlàyé fún wa ká gbọ́. Tó bá bí yín pé ẹni tẹ́ ẹ gbé ọmọ lẹ̀ fún, báwo ló ṣe jẹ́, báwo lẹ ṣe fẹ́ ṣe pé náà ẹ fẹ́ pè wọ́n ní àbálẹ̀ yín? Mummy Mohbad, èmi mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, èmi mọ̀ wípé kò kì í ṣe òótọ́ o. Mo mọ̀ wípé out of bóyá wọ́n ń pọ̀ sí yín lẹ́nu. Ṣé mọ̀ pé several times tẹ́ bá jáde wá, tẹ́ bá wá ṣe live chat, ó máa ń dàbí wípé àwọn kan ti recording ọ̀rọ̀ kan tán ti wá fún yín pé kẹ́mí tán wá tẹ remote yẹn síkùn yín tó wá ń play. Yes, ẹni pé kí wọ́n lọ ṣe àyẹ̀wò DNA test, ẹ fún wọn ní 3 days. Ah ah, torí kíni? Àní pé lásìkò tá a wà yìí sẹ́, kó má jẹ́ wípé bàbá Mohbad ló ní Mohbad sẹ́. Ẹni tó tọ́mọ ẹ ò agbọ́mọjó lọmọ mojú, òun ló sì ní sọ́pọ̀ ti lọ. Ẹni tó bá mọ̀ pé òun lòun bí Mohbad, ẹ jẹ́ kó jáde síta káàrí ẹ o. Ẹ jẹ́ kó má bọ̀ wá, bàbá ọmọ gangan, ẹ jẹ́ kó má bọ̀ wá. Àwa Nigerians, a fẹ́ bi léèrè àwọn ọ̀rọ̀ kan. A máa bí lé, a ní questions tá a fẹ́ bi daddy Mohbad, ìyẹn biological daddy Mohbad ni o. Ẹ jọ̀wọ́, ẹ̀yin èèyàn, ẹ máa bá wa pín. Ó ti hang sójú kan, ààrí comments, viewer wa ò increase, àmọ́ mo mọ̀ pé àwọn èèyàn wà behind the scene tó ń gbọ́ wa dáadáa. Ẹ ṣáà jọ̀wọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa pín. A fẹ́ béèrè lọ́wọ́ biological father gangan, ìyẹn tó bá ṣì ń exist ni o, tó bá ṣì wà láyé, ẹ bá wa pè é síta, a fẹ́ rí. Torí wípé justice, torí wípé DNA test ọmọ Liam, so that bàbá yẹn lè help wa bá wa ṣe. Kò tí máa yé yín. Tí ẹ bá sọ wípé Alọ́ba kọ́ ló ní Mohbad, agreed, àmọ́ lọ́dọ̀ títí yín nìyẹn. Lọ́dọ̀ tàwa Nigerians, ká tẹ̀ sọ pé àgbà, àmọ́ ó sì wà nínú recording wípé Alọ́ba ló tọ́ Mohbad láti 7 years títí wọ 20 years. Ó mì wípé ó ti di adopted son náà, kò dẹ̀ sẹ́ni tó lè gbà á. Yes, àìmọye èèyàn tó máa lọ adopt ọmọ náà, ọmọ kókó, ó máa lọ adopt ẹ̀ láti baby, ó dẹ̀ máa tọ́ dàgbà. Ọmọ yẹn ò dẹ̀ ní kò ní tó bá ti ń ṣe bí ìyá tí ò ti wà á chì pẹ̀lú ẹ̀, tó ti mú gẹ́gẹ́ bí biological parent ẹ̀, ọmọ yẹn gan ò ní mọ̀ bóyá ìyá kan ló bí wọn àbí ìyá kankan tí wọ́n dẹ̀ sọ history burúkú sí létí. So tí ẹ̀ dá mummy Mohbad, á jẹ́ wípé bóyá ẹ̀rù tó ń báyìí náà nìyẹn láti jọjọ́ ẹ̀ tẹ́ ẹ̀ fi fẹ́ kí Liam kó lọ ṣe DNA test. So bóyá nítorí pé ẹ ti wò wípé tí ẹ bá ti fi ẹ̀jẹ̀ bàbá Mohbad àti Liam papọ̀, ó possible kan máa sọ wípé nítorí wípé Mohbad àti bàbá Mohbad wọn kì í ṣe ẹ̀jẹ̀ kan náà, òun ni ẹ̀jẹ̀ yẹn ò ṣe ṣiṣẹ́ lára Liam. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́ mi? Ẹ wá bá wa pé bàbá Mohbad gangan, biological father bàbá Mohbad gangan, wípé a ní ìdí ẹ̀jẹ̀ wọn láti gbé fún àwọn àti Wùnmí kán jọ lọ ṣe àyẹ̀wò DNA test Liam. Abẹ́ ẹ̀ máa imagine. Ṣé ẹ̀yin náà ẹ̀ ro ọ̀rọ̀ yẹn kẹ́ tó bọ́ta, kẹ́ tó wá sọ ni? Ah ah. Ó yẹ kẹ́ ẹ ro ọ̀rọ̀ yìí dáadáa kẹ́ tó bọ́ta, kẹ́ tó wá sọ ọ́. Tán bá tiẹ̀ sọ sí yín lẹ́nu tán tì yín, ó yẹ kẹ́ sọ wípé láyéláyé, àwa community a ti sọ wípé ọ̀rọ̀ ya máa bá yí dá sí. Ṣe rò bóyá bí gbogbo ẹ ṣe silent sí yẹn, ṣe rò bóyá community ti ń sùn ní? Community ò sùn. Wọ́n fẹ́ kí new update jáde, torí gbogbo àwọn ilé tó wà nílẹ̀ yẹn, ó ti di old one. A ti gbọ́, àìtí gbọ́ tán. Àwa a kì í ṣe family yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Kò séèyàn kankan tó jẹ́ ẹbí Alọ́ba àbí ẹbí ìyá Mohbad. Àmọ́ ìdí tá a fi dá sí òun ni wípé Mohbad fúnra ẹ̀ ló wọ́ gbogbo community jáde, tó ní pé kán máa dá sí in a spiritual way, àti pé tí nǹkan bá wà nínú community, tó bá ṣẹlẹ̀ nínú community tí ò bá right, tó dẹ̀ ti fa nǹkan tó jẹ́ wípé etí mẹ́jọ, mẹ́sàn-án, 10, 11, 20, 100, ó ti pé 1,000 tó bá ti ń gbọ́, anybody ló ní right láti dá sí. Yóò kí ń ṣe ọ̀rọ̀ family issue mọ́, ó ti di ọ̀rọ̀ community matter. Ìgbà tí bọ̀bọ̀ kan báyìí l'Amẹ́ríkà, tẹ́ bá rántí, tí wọ́n kúnlẹ̀ lé bọ̀bọ̀ yẹn lọ́rùn, tó kúnlẹ̀ lé bọ̀bọ̀ yẹn lọ́rùn, tí wọ́n fi press ọrùn ẹ̀ ti death. Ìgbà táwọn tó wà l'Amẹ́ríkà máa dìde, ẹ mọ gbogbo àwọn èèyàn tó dìde tó ń pe justice for that boy. Mo ti gbàgbé orúkọ máàní dúdú yẹn. Àti African continent gan, everybody ló dìde. But nígbà tí justice for that boy tó pọ̀ jù, àwọn American wọ́n put the case to justice. Wọ́n dẹ̀ dájọ́ ẹni tó ṣekú pa, ọlọ́pàá tó ṣekú pa, wọ́n dájọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ọmọ yẹn dẹ̀ ní justice. So ìgbà tọ́rọ̀ Mohbad náà ti wá cast sí community, gbogbo àwọn èèyàn ti ń sọ, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún wa pé ká ẹ̀yin nìyá ọmọ. Wọ́n sọ wípé ikú gbóná ló pa ọmọ, ikú oró ló kú. Ẹ̀yin sọ wípé bàbá Mohbad ó ń lé property Mohbad káàkiri. Ṣebí òun ló lọ́mọ ẹ̀? Òkè òkú ló kù sùnà, bàbá ọmọ ló lọ́mọ. 50-50 lẹ́jọ́ nílé lórí. Wọ́n ń pe kínní kan ní ìlú yìí ní Sorgerecht. Sorgerecht yẹn mì wípé ẹ̀tọ́ tó bá ní sí, tí ọmọ bá ní sórí sí, tí ìyá bá ní lórí ọmọ, òun náà ni bàbá ní lórí ọmọ. Táwọn ọmọ bá fẹ́ lọ sí school, ìyá gbọ́dọ̀ sign, bàbá náà gbọ́dọ̀ sign. Ẹ jọ̀wọ́, ẹ máa bá wa pín ètò yìí, kẹ́ sì máa bá wa follow page wa. Olódùmarè ọba dániwáyé kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Àmọ́ nítorí wípé bàbá yẹn ò náwó lọ́wọ́, bàbá yẹn ò lọ́lá, bàbá yẹn ò lè níyàn, kò ní nǹkan kan. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tẹ́yìn wà, ọlọ́lá ni wọ́n ń bẹ̀. Ẹ wá wò wípé tẹ bá jáde, tẹ bá bọ́ síta wípé Mohbad kọ́, bàbá Mohbad kọ́ ló ní Mohbad. So a máa sọ wípé nǹkan tẹ expect, gbogbo answer tẹ expect látẹnu ọmọ Nàìjíríà ni wípé tẹ bá ti sọ̀rọ̀ yẹn, ká wá sọ pé ẹ ṣebí bàbá Mohbad, ṣebí ìyá Mohbad ẹ sọ wípé nǹkan lẹ lọ́mọ, ẹ gbókùú Mohbad fún wọn kẹjẹ kọ́ lọ sí. A ní pé kẹ sọ lọ́la sẹ́ wípé nínú ayé yìí sẹ́, kò sẹ́ni tó dóyún lóyún Mohbad. Àwọn community sì máa dá sí ọ̀rọ̀ justice for Mohbad. Ọmọ yín là ń sọ̀rọ̀ ẹ̀ for crying out loud. Àbẹ́yìn kọ́ lẹ́bí ni? Ẹ̀yin lẹ́bí Mohbad náà. Ó yẹ kí inú yín máa dùn ni pé àwọn ẹ ti ẹ̀rí àwọn èèyàn bá yín dá sí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní àwọn èèyàn ti pa ọmọ wọn nípakúpa, tí wọ́n mọ ẹni tó pa ọmọ wọn báyìí, ṣùgbọ́n tó jẹ́ pé wọn ò ní irú opportunity tẹ̀yìn rìn tó dẹ̀ fi ṣe sọpọ̀ ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti fìyà jẹ ọmọ ẹ̀ ní gímú ẹ̀ báyìí, tó jẹ́ wípé kò ní agbára tó máa sàlẹ̀ ẹni yẹn lórí, tó ń dẹ̀ fìyà jẹ ọmọ yẹn gbé, tó ń dẹ̀ sọ wípé sọpọ̀ ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti mú ọmọ ẹ̀, ló ti gbẹ̀mí ẹ̀ légbodò lójú ẹ̀ báyìí, tí ò sí nǹkan kan tó fẹ́ ṣe sí. Bọ́ ọmọ tí yín, ẹ rí opportunity. Kò kí ń ṣe Nàìjíríà nìkan, all over the country. Látìgbà tí ọ̀rọ̀ case ọmọ yẹn ti bẹ̀rẹ̀, òun lẹ ti ń ṣe nǹkan yíkìyíkì. Kí ló dé? Ṣé kò kí ń ṣẹ̀yìn lẹ bí Mohbad ni? Ẹ̀yin ò mọ̀ wípé bóyá bí mo ń feel wí. Ẹ má bínú, àwọn Facebook ló ń roll mi lọ, ló ń roll mi lọ, ló ń roll mi lọ. Wọ́n jẹ́ káwọn èèyàn, wọ́n ń já àwọn èèyàn kúrò lórí live chat. Mò ń feel wípé ẹ nítorí wípé ẹ̀yin kọ́ lẹ gbé ọmọ yẹn sáyà.
Kò jẹ́ kí ẹ mọ iyì ọmọ yẹn. Tó bá jẹ́ wípé ródóródó láti baby bẹ́ẹ̀ ṣe bí, torí ẹ̀yin náà ẹ lè ẹ debunk wípé ẹ gbé Mohbad sílẹ̀, ẹ gbé Mohbad sílẹ̀, àwọn èèyàn fi parọ́ mọ́ yín. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn wípé ẹ gbé Mohbad sílẹ̀. Ẹ̀yin lẹ wá mọ reason why nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tẹ́ fi gbé Mohbad sílẹ̀. Mo máa ń sọ wípé mi ò lè fi dá sí yẹn, that is family issue. Àmọ́ nǹkan tí mo wá fẹ́ fàyọ ni wípé tó bá jẹ́ wípé látìgbà tẹ́ ti gbé ọmọ yẹn, bóyá nǹkan kan ṣẹlẹ̀ láàrin àtọkọ yín àbí kò ṣẹlẹ̀, I don't want to put mouth, kí ẹ wá jẹ́ pé ẹ̀yin lẹ gbé ọmọ yẹn jòjò lóródóródóródóródó, tẹ́ bá ṣe wá ń gbé kó máa dàgbà ní ọjọ́ ìyà, ní ọjọ́ gbogbo ẹ̀, tó wá pé 27 years, tí ikú wá pa ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, mo mọ̀ wípé ìjà tí bàbá Mohbad ń jà yẹn máa jà jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa jà jù bẹ́ẹ̀ lọ because ẹ máa mọ feelings wípé ẹ̀ ń rí nǹkan yín lójoojúmọ́, everyday, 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 everyday. Nǹkan téèyàn ń rí ní ojú, kódà ordinary phone téèyàn ń gbé dání everyday, ọjọ́ téèyàn bá sọ ọ́ nù, èèyàn máa mọ iyì ẹ̀, because phone tẹ́ bá gbé dání, tẹ́ pé ẹ fẹ́ sáré lọ sórí Facebook, ẹ sáré lọ, ẹ fẹ́ sáré ṣe kíní kan, ẹ sáré lọ, ẹ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Google, ẹ ti sáré lọ, ẹ fẹ́ ṣe nǹkan kan, ẹ ti sáré ṣe. Tó bá kọ̀ sọnù lọ́wọ́ yín, ẹ lè ráyè ṣe nǹkan kan mọ́ lórí ẹ̀, bóyá àwọn details ní ibẹ̀ ló wà, ẹ máa mọ iyì ẹ̀. Àmọ́ fóònù tó bá wá mú wá fún yín, bóyá lẹ́ni lẹ́ni lọ́ gbé fóònù yẹn wá bá yín, tọkọ̀ mú fún yín, tó bá dọ̀là, tó bá sọnù, ẹ ní mọ iyì ẹ̀, because ẹ tí lò pẹ́pẹ́pẹ́ lọ́wọ́ yín, ẹ tí ẹ ní mọ iyì ẹ̀. Tẹ bá wá rarú fóònù yẹn, tẹ bá wá lò pẹ́pẹ́pẹ́, tẹ bá wá padà sọnù, lẹ máa rántí pé, ah, fóònù yìí, àbẹ́ẹ̀rí mi dẹ̀ wá mọ iye nígbà téèyàn kọ́kọ́ fún mi, mo dẹ̀ wá sọnù lọ́wọ́ mi, mú kọ́ tẹ̀lẹ̀ ṣe báṣabàṣa ni, àbẹ́ẹ̀rẹ̀ lè tí mo wá ráyè nísìnyí, mo wá mọ iye. Òun mo yẹn sọ wípé tó bá yẹ pé ẹ̀yin lẹ ra ọmọ yẹn róbóróbó mọ́ ara, tó wá ṣe bẹ́ẹ̀ yẹn, tó kú ní 27 years, ẹ bá mọ iye ṣe ń ṣe yẹn lọ, nítorí pé bàbá Mohbad ló ra ọmọ yẹn ródóródó mọ́ ara láti kékeré tẹ́ ti gbé sílẹ̀ tí tó fi dàgbà. Ọjọ́ gbogbo gbà tí bàbá yẹn tọ́jọ́ máa ń kógi káàkiri, tọ́ máa lọ sí ilé àwọn sawmill, àwọn ìtọ́bi tó ti ń tàṣó, gbogbo ẹ̀yìn ọmọkùnrin yẹn máa rántí. Kọ́mọkùnrin yẹn kò rọra sùn lásán, tó bá kọ̀ rántí bí ó ti pé, "Mohbad, ṣé o ti kọ́ àwọn ṣó yẹn sórí ṣíà?" Orí àtún ọmọkùnrin yẹn á tún rántí pé ọmọ mi. Tó bá kọ̀ tún rántí wípé Mohbad, wọ́n lọ bá mi rà rẹ́sì wá, á tún rántí ọmọ mi. Mohbad, ṣé o ti jẹun? Àwọn àbúrò ẹ̀ ń kọ́? Bóyá lẹ̀ ti ṣú, ó wá wọn káàkiri. Bóyá lẹ̀ ti ṣú, ó wá wọn káàkiri. Mohbad, àbúrò ẹ̀ ń kọ́? Ẹ má lọ, ilẹ̀ ti ṣú o, ẹ má bọ̀, ẹ wá wọlé wá sùn. Á rántí gbogbo ẹ̀ bọ̀. Gbogbo ìgbà tí àwọn ìyá bàbá yẹn ń ṣe gbogbo yẹn, ẹ̀yin ò, ẹ̀yin wà ní ibòmíì. Ẹ̀mí mi lè bú yín pé bóyá ibi tẹ́ ẹ wà, ẹ̀yin wà ní ibòmíì entirely. Ẹ̀yin gbogbo moment, time yẹn, gbogbo time tó yẹ kẹ́ fi dúró tì í, gbogbo time tó yẹ kẹ́ fi wà pẹ̀lú ẹ̀, ó miss yín. Ẹ̀ dẹ̀ ní communication pẹ̀lú ẹ̀ until ìgbà tó wá ṣẹ̀ṣẹ̀ wá di èèyàn nínú ayé. Mi wà mọ̀ bóyá ẹ máa wá ń wò ó, torí pé ibi téèyàn ò bá sí, Ọlọ́run wà ń bẹ̀. Ibi téèyàn tọ́lọ́run dẹ̀ wà, èèyàn sí Ọlọ́run tí Ọlọ́run ojú nǹkan tójú Ọlọ́run, nǹkan tójú èèyàn tó, ojú Ọlọ́run tó. Bóyá bẹ́ẹ̀ ṣe wá gbé lẹ̀, tó ló possible kò jẹ́ kí bẹ́ẹ̀ ṣe gbé lẹ̀, ẹ sì máa wá ń bẹ̀ wọ́n wò, ẹ sì máa wá ń bẹ̀ wọ́n wò, ẹ sì máa wá ń bẹ̀ wọ́n wò, torí pé ẹ lè gbé lẹ̀ due to wípé bóyá ẹ wà convenient pẹ̀lú bàbá Mohbad, because oníkálukú ló ní relationship, oníkálukú dẹ̀ ló mọ nǹkan tó pè ẹ̀. Ẹ wá lè kọ̀ wọ́n sílẹ̀ bọ̀, bóyá ẹ wò wípé ibi tẹ́ ẹ̀ ń lọ, wọn ò nídìí ọmọ ń bẹ̀, àbí bóyá bàbá Mohbad sọ pé kẹ́ má kọ ọmọ òun lọ, àbí nǹkan kan ló ṣẹlẹ̀. Gbàtà wá gbélẹ̀, ẹ lè ní communication pẹ̀lú ẹ̀, ẹ dẹ̀ lè má ní communication pẹ̀lú ẹ̀, bọ̀ á ṣàmọ̀ wípé ẹ jiyàn pé ẹ gbé àwọn ọmọ yẹn sílẹ̀. Nàìjíríà wá wá kò sí 10 years àná sí mummy. Ọmọ yẹn náà sọ 10 years àná sí mummy. Gbogbo 10 years distance yẹn, gbogbo 10 years distance yẹn, bàbá yẹn ló wà ń bẹ̀ fún. Bàbá yẹn ló wà ń bẹ̀ fún. Ọjọ́ àìjẹ, ọjọ́ rírí jẹ, ọjọ́ pọ́njọ́ ń kó kiri. Bàbá yẹn sọ pé àìmọye ṣọ́ọ̀ṣì táwọn máa lọ ń kàn, àìmọye table chair táwọn máa lọ ń kàn tí bàbá yẹn máa fi ń jẹun. Bàbá yẹn ló kọ́ ọmọ yẹn bó ṣe ń kọrin, ó wá kọrin, ó wá jẹ́yàn gíga nínú ayé. Àwọn ìka ènìyàn wọ́n wá pa ọmọ yẹn. Ọ̀run wá rí gbogbo wàhálà bàbá yẹn, ó tún rí gbogbo kìràkìtà ọmọ yẹn náà. Ó dẹ̀ ní pé kí gbogbo àwọn èèyàn dìde mọ́ kó ọmọ yín.
Fún justice. Àwọn irú àná yẹn, gbogbo èrò ọkàn mi, irú àná yẹn, gbogbo èrò ọkàn mi ní pé kí ẹ bọ́tà, kí ẹ wá máa sunkún fún Nigerian youth, ìyàwó youth, wípé àwọn ọlọ́pàá wọn ì tí gbé autopsy ọmọ yín jáde, because èmi ò mọ how many months autopsy máa fi ń pẹ́. Ẹ sọ̀rọ̀ lórí autopsy, àbí ẹ̀yin ò fẹ́ mọ, ẹ fẹ́ mọ nǹkan tó pa, tó ṣekú pa Mohbad ni? Ẹ fẹ́ kí gbogbo property Mohbad kó lọ in vain. So bẹ́yìn ṣe wá sọ fún Alọ́ba nísìnyí pé òun kọ́ ló lọ́mọ. Tẹ́yìn ṣe sọ wípé Mohbad, bàbá Mohbad kọ́ ló lọ́mọ nígbà tí Mohbad ti kú tán after 27 years. So ẹ wá fẹ́ kí Wùnmí náà wá máa sọ fún Liam náà tó bá ti wọ 30 years wípé ẹ o, ìwọ o, bàbá ẹ kọ́ ló ní ẹ o. Ah, because I don't understand. Bàbá ẹ kọ́ ló ní ẹ, ọmọ yín ni, ìyàwó ọmọ yín ni, òun àtọmọ yín jọ wà nígbà tí gbogbo wàhálà ṣẹlẹ̀. Ikú tó kú kò kí ń ṣe ordinary ikú, because ìyàwó gan sọ, ó ní wọ́n fòrú ẹ̀mí ẹ̀ tó fi kú ni. Ó ní Mohbad ti kú lẹ̀ kíkú tó dé. Nǹkan kan ṣẹlẹ̀, gbogbo bedsheet tí bàbá rí tẹ́jẹ̀ wà ń bẹ̀, ó ṣàmà ní nǹkan tó ṣokùnfà ẹ̀jẹ̀, àgbọ̀n nǹkan kan mọ́. Ọmọ kú, wọ́n lọ sí due to shock pé ọmọ kú, wọ́n padà lọ wú ọmọ, wọ́n náà fẹ́ ṣe autopsy láti 2023, àgbọ̀n nǹkan kan mọ́. Ṣebí èmi ti wá sọ fún yín lórí live chat wípé àwọn ìjọba yìí, wọ́n mọ bó ṣe máa ń ṣe wá, wọ́n máa ń get wa, wọ́n máa ń get wa gan. Àwọn ìjọba tẹ̀ ń wò, àwọn ìjọba yìí, ẹ mọ nǹkan tó máa ń ṣe fún wa. Ẹ jẹ́ kí n sọ key point àwọn ìjọba yìí. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ nílùú sáwà ọmọ nílùú, tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ wípé kò kàn ní mí nì pé bóyá ẹ̀mí èèyàn kan kàn ṣòfò, ṣe mọ̀ pé ẹ̀mí àwọn ọmọ Yorùbá kò ṣẹ̀ṣẹ̀ kì í ṣòfò anyhow bẹ́ẹ̀ yẹn, ṣe ti understand? So tó bá jẹ́ pé ẹ̀mí tó kọ̀ jẹ́ pé kò ní mí nì nínú ayé, ẹ̀ ní gbọ́n nǹkan kan. Àmọ́ ẹ̀mí tó bá wá ní meaning nínú ayé, tó jẹ́ wípé wọ́n wá rí wípé gbogbo ayé ti dìde, àwọn ọmọ kò tó dìde pé ah, ikú tó pọmọ yóò dá, ikú tó pọmọ yóò dá, ikú tó pọmọ yóò dá, ìmọ̀ nǹkan tó máa ń ṣe fún wa, wọ́n wá intervene moment yẹn. Wọ́n máa ṣe, tó bá ti wá intervene moment yẹn sìn pé ah, ìjọba ti dá sí ẹ, ìjọba, ẹ jẹ́ ká rí justice o, wọ́n á máa sọ wípé wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́. Ṣé wá rí moment tó sọ wípé wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ yẹn, àwa máa pariwo justice, justice, wọ́n máa wá count ẹ̀. Àwọn ìjọba yìí, wọ́n gbókú, wọ́n àwọn bá wa count ẹ̀. Mọ́ bá ṣe máa bá wa count ẹ̀, àwọn bá wa count ẹ̀. Tí bá ti di bẹ́ẹ̀ pé December lọ̀rọ̀ yẹn bá gbóná gan ní December, tọ́rọ̀ yẹn bá gbóná gan ní December, wọ́n bá wa sún síwájú. Ní December yẹn, wọ́n sáré intervene pé ẹ̀yin ọmọ youth, ẹ̀yin Nigerians, ẹ má worry, àmọ́ ẹ̀dùn ọkàn yín, a máa bá yín ṣe sọ sí i lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń respect, ó máa bọ́ sí i, ó máa ṣe é ṣe. Gbogbo àwa youth, bóyá àwa gbà àtúnṣe ń pariwo justice dídùn pa, ṣì ń rí picture ọmọ yẹn, a ṣì ń ṣe gbogbo ẹ̀, wọ́n wá count. Tí January bá lọ, wọ́n á rí pa ṣì ń hó. Ṣé ní moment a ṣì ń hó yẹn, wọ́n máa fi wá sí staging kẹ má worry. Tó bá di February, tó bá di pa ṣe ń hó sí pé ah, justice, wọ́n tún máa ṣe má worry. Ìgbà yẹn wọ́n máa ní wọ́n ti ń gbé FG kan dìde, wọ́n ti ń gbé kinní kan dìde láti máa fi cool temper wa níbì kan. Wọ́n á fi sí March. Tó bá ti pé ah, March, ariwo yìí sì pọ̀, akílódé yẹ káriwo yìí ti lọ́lẹ̀, wọ́n á tún máa sọ pé ah, governor kinní kan máa dá sí ní kinní kan. Tó bá tún di ipò tún di April, May, tó bá rí pé ariwo yìí ò tí ì lọlẹ̀, wọ́n á tún lọ gbá àwọn lọ́ọ̀yà tó bá lórúkọ wá, lọ́ọ̀yà kinní kan ti dá sí. Àwọn iná máa dùn pé a máa gba justice. Tó bá tún ti wá di bíi June, July, August, September, tó bá rí i pé ariwo yẹn máa ṣe, ṣe tó bá ti pariwo hey justice tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe rí tó bá wà máa fi di bíi July yẹn, á máa ṣe justice, á sì máa rẹwà díẹ̀díẹ̀, justice. Tó bá ti ṣe pé ah, ó ti ń rẹ̀wọ̀n, tó bá rí pé ó ti ń rẹ̀ wọ́n yẹn, ẹ máa rí i pé wọn ò ní sàn kankan mọ́. Bóyá láàrin moment tó ti wá ń rẹ̀ wá yẹn, tó rí pé àsàn kankan yẹn, wọ́n rí pé bóyá nǹkan kọ́kọ́ tún lọ́ọ́ ṣẹlẹ̀, bóyá Wùnmí ló kọ́ sọ̀rọ̀, àbẹ́nì kọ́kọ́ ta sẹ́nìkan, bóyá àwọn blogger méjì mẹ́ta kan tún ti gbé, àwọn bíi márùn mẹ́fà kan tún wá tún dá sí, tó pé ah, ó tún ti sáré hó pé ah, fún ìsàwọn gbogbo pé ẹ ah, ok, governor Ẹ tún gbọ́ pé, oh ah, ok, governor Ọ̀yọ́ State ló máa dá sí lọ́la, ló máa dá sí lọ́la. Tó bá tún ti ẹ̀kọ́ tún gbọ́ pé on the case ongoing issue, now we are come to realize that it really pains Nigeria and we have to collect justice, we have to get justice for this person, and we make sure that we make all our youth to be happy. Ṣé tó bá ti di December, tó bá rí pa tí ń ṣe, tó bá rí pa tí ń ṣe justice, wọ́n á ní ó ti dé point, ó ti rẹ̀ wọ́n, wọ́n ti táyà. Ṣé wọ́n yóò ti ṣe justice, ó ti ń kú lọ, bátìrì yẹn ti ń lò, justice. So ibẹ̀ náà wọ́n máa dúró dé wà, wọ́n kàn rí pé a ti yín pín, kò sọ̀rọ̀ mọ́. Ẹ mọ̀ nǹkan tó wọ́n ti mọ̀ rí pé another, wọ́n ti mọ̀ wípé kò sí problem no dey finish for Nigeria. Wọ́n mọ̀ wípé eléyìí tó ṣì ń gbóná lọ́wọ́lọ́wọ́ yẹn, àwọn gan máa bá wa ṣàdúrà pé ah, kí another thing tún jáde, kí another thing tún jáde sẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ pé táwọn another thing bá tún jáde, nǹkan táwọn blogger bá tún blog, òun làwọn èèyàn tún máa follow. Eléyìí tá ti pariwo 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 yẹn, wọn ò ní bá wa ṣe nǹkan kan sí. Mo ti wá ṣe analysis ọ̀rọ̀ yìí, mo ti wá ṣe ní last year wípé ẹ̀yin ẹ máa wò, ó máa tó bí 6-7 months, ẹ̀ ní gbọ́n nǹkan kan mọ́. Àwọn tán dìde, gbogbo àwọn ọlọ́pàá, gbogbo FG, gbogbo wọn, níbo lẹ ti rí wọn? Gbogbo àwọn doctor, lọ́ọ̀yà, àwọn dà? Justice for Mohbad, níbo ló wà? Eléyìí tó yẹ kí ìyá Mohbad máa bá wa ru sókè, torí àwọn blogger ti ń táyà. Ṣebí iṣẹ́ yín náà ń ṣe, ṣebí yín náà help, nítorí kò ṣàǹṣe ọmọ èèyàn kankan. Irú èmi tí mo ṣàjókòó, irú èmi tí mo jókòó, ṣé family tèmi ni Mohbad ni? Gbogbo àwọn tó ń pariwo justice for Mohbad, ṣé family ẹ̀ ni wọ́n ni? Ṣebí wọ́n rí wípé nínú community kò dá bí wọ́n ṣe ṣekú pa ọmọ yẹn nípakúpa, ọmọ tí ò tí tó kú tó kú bẹ́ẹ̀ yẹn. Bàbá ẹ̀ náà dẹ̀ ń sọ wípé òun fẹ́ justice fọmọ òun. Kàkà kó yẹ kẹ́yìn wá gbárùkù ti ọmọ, kẹ́ gbárùkù ti bàbá, kẹ́ jọ sọwọ́sowọ́pọ̀, kẹ́ lè rí ìdájọ́ òdodo fún ọmọ yín. Ẹ̀yin wá ìjọ kìnnà yẹn ń pariwo pé ọlọ́pàá wọ́n ti ṣàyẹ̀wò, wọ́n náà ti free òkú ọmọ. Àwọn ọlọ́pàá free òkú ọmọ, ṣọ́ ti fún yín ní result? No. Ẹ Wùnmí kó ṣe DNA test láti 20 ọdún táwọn Yorùbá, àwọn gbogbo Nigerians, kò ṣe Nigerians nìkan, gbogbo world ti ń béèrè lọ́wọ́ ẹ̀. Ṣe ni pé ó fi wágún láńgídí ìwà ìfinipe ní ìwà ìfẹ́yànpè tó wọ́n máa sọ̀rọ̀, wọ́n á ní ṣàwàlà bí Liam ni. Nǹkan tó máa sọ nìyẹn, wọ́n á ní ṣàwàlà bí Liam, wọ́n á ní wípé Liam kì í ṣọmọ wa. Kí lè ta fẹ́ tá à ń dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀? À ṣe ní dá sọ̀rọ̀ ọlọ́rọ̀, nítorí wípé olórin lọmọ ì, celebrity ni. Gbogbo àwọn celebrity tó ti ṣẹlẹ̀ sí, gbogbo ayé dá sí. Tí Mohbad ṣe wá jẹ́ báwo dá ṣe ní dá sí? A máa dá sí. Àsìkò yìí lẹ́wá dé, lẹ́wá ń sọ fún wa wípé kò kí ń ṣe Alọ́ba ló bí Mohbad. Ìyá Mohbad, èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù, torí wípé nǹkan tèmi kàn fẹ́ sọ fún yín ni pé ẹ jẹ́ bá wa pé bàbá ọmọ wa. Mummy Mohbad, I need the biological son Mohbad, biological father Mohbad. Kò dẹ̀ sí nǹkan méjì tá a fẹ́ fi ṣe ju wípé so that á lè yá wọn lára láti bá wa ṣe DNA test fún Liam. Ẹ bá wa ṣe ní DNA test Liam. The world need it. We need to see who is the biological son of Liam. Ẹ jẹ́ ká rí nǹkan táyé bá ń béèrè lọ́wọ́ èèyàn lèèyàn máa ṣe. Tí ò bá ń ṣe pé nǹkan kan míì wà níbẹ̀, wọn ò ní mú yín sábẹ́ kọ́ máa pọ̀rọ̀ sí yín lẹ́nu, kẹ́yìn máa tú síta. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, mo mọ̀ pé báyìí it is a mistake, kò kí ń ṣe real talk yín nìyẹn. Ẹ tún wá ń gbé àwọn family ọkọ yín, ẹ tún wá ń gbé wọn ṣépè. Ọmọ tó jẹ́ pé yín lẹ́bi, kó sì jẹ́ wípé ẹ fílẹ̀ gan at the age of 7 years, but moment tẹ gbé oyún ẹ̀ láti 1 month to 9 months, ṣé kò dùn yín? Ó dùn yín náà, ó dùn yín. Ìgbà tẹ fẹ́ bí tẹ fẹ́ làkàkà náà, ṣé kò dùn yín? Ó dùn yín. Kí èèyàn kọ́kọ́ wà from nowhere kó wá bá yín pa náà inú ẹ̀, kókò bá yín pa pì bẹ́ẹ̀ yẹn, kẹ wá sọ pé ẹ fẹ́ lọ sí just like that. Ọmọ tó ń ṣe pé yá pé kò nípa nínú ayé àwọn proper. Ẹ̀rọ bóyá ẹ mo fẹ́ béèrè kan, ẹ̀rọ bóyá tẹ bá ti sí tán, ẹ̀rọ bóyá Wùnmí ò ní move on. Tẹ bá sí tí ẹ gba justice, Wùnmí máa move on. Ṣe rí tí Wùnmí bá wá move on, tí ẹ ṣe àyẹ̀wò Liam, ẹ jẹ́ kí n sọ bí ọ̀rọ̀ yẹn ṣe máa jẹ́ fún yín. Ṣe rí tẹ bá sin Mohbad tí ẹ gba justice, tí Wùnmí bá move on pẹ̀lú Liam, tẹ bá lọ ń ṣe gulegule, Wùnmí máa pè yín tó máa sọ fún yín pé Mohbad kan ló ní. Ọjọ́ kan ọjọ́ kan, Wùnmí máa pè yín tó máa sọ fún yín pé Mohbad kan ló ní Liam, pé kẹ́ má máa wá sílé àwọn mọ́.
Ó máa sọ bẹ́ẹ̀ fún yín pé òun Mohbad kọ́ ló ní Liam, pé kẹ́ má wá sílé àwọn ọmọ. Gbogbo ìgbà yẹn kẹ̀dẹ̀rẹ̀ á ti grow wings lórí gbogbo property Mohbad. Ṣé wọ́n lásìkò gbà yẹn, torí ó máa ṣẹlẹ̀ ní o, ẹ lọ kọ́ sílẹ̀. Àsìkò gbà yẹn, ìgbà yẹn, ẹ wà ní rí èèyàn kankan tó máa support yín. Ṣé wá rí bàbá Mohbad yẹn náà, àwọn èèyàn á ti support ẹ̀ nínú ayé, torí pé wọ́n mọ̀ wípé abiyamọ ni bàbá yẹn, abiyamọ ni. Ó yẹ kẹ́ pity bàbá yẹn. Kí ni ìbínú? Kò sí ìbínú tí bàbá yẹn ò bá lè máa bí. Ọkọ ló lórí aya. Tí ẹ bá ṣe, tó bá pọkọ yín ló ṣe yẹn, bá ṣe ọkọ, ṣe bẹ́ẹ̀ ṣàtijọ́ fẹ́ fẹ́ra yín padà, ṣe bí ìfẹ́ tún ti ń grow padà, ṣe bá ọmọ yẹn ti fẹ́ pa yín pọ̀ padà. Ìgbà tí ọmọ yẹn wá kú tán, làwọn kan wá wá sí ibì kan, wọ́n wá parapọ̀ mọ́ ẹ̀yìn, wọ́n wá ní pé kẹ́ máa kẹ́yìn sí ẹni tẹ́jọ́ sunrun ọmọ yín. Wọ́n wá ń kọ yín lóríṣiríṣi nǹkan, kẹ́ máa sọ síta. Ẹ̀yin wá rí pé láti jọ tẹ́tí máa ń gbé gbogbo àwọn ọ̀rọ̀ jágajàga wá síta, ẹ rí pé ṣe lẹ máa ń gbàbùkù bọ̀bẹ̀. Ọ̀rọ̀ wo lẹ ti wá sọ fún community tí community bá yín gbà? Community ò ní bá yín gbà, because everybody ti rí from the beginning wípé baba Mohbad ló try lórí Mohbad. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ deny ẹ̀ wípé ẹ̀ gbé sílẹ̀. Ọ̀rọ̀ wo lẹ wá fẹ́ sọ nísìnyí? Tẹ ọkùnrin iṣẹ́ akọ́ṣẹ́ ló ṣe, ọkùnrin tó lè tọ́jú ọmọ. Elọ́tọ̀fọ́ ọkùnrin wà tí wọn kì í tọ́jú ọmọ. Àwọn ọkùnrin tó máa ń tọ́jú ọmọ nínú ayé wọn wọ́pọ̀. Bẹ́ẹ̀ ni situation Nàìjíríà yẹn, kéèyàn tún wá raise ọmọ, kó dá raise ọmọ single father. Ẹ mọ̀ pé àwọn single mother máa ń ní many many opportunity láti raise ọmọ. Ẹ mọ̀ reason why? Torí wọ́n tó bá bí ọmọ kan tó ṣì young, tó ṣì kéré, tí wà àti ọmọ ẹ tẹ̀dẹ̀, tí wà tọkọ ẹni tó bímọ fún tẹ̀dẹ̀ tí jọ depart, tọmọ yẹn bá wà lákàtà ẹ, ó sì máa ní opportunity àwọn ọkùnrin míì tó sì máa ra biscuit, ra Bournvita fún ọmọ ẹ. Confam ni o, because this tó bá rí ẹ wípé bóyá ọkọ̀ lọ bímọ at the age of 20 or age of 19, bóyá ọmọ yẹn ti wọ 2 years, ó ti wà age of 21, ọmọ 21 years sí sì ní ẹ̀ nà, ó sì young. Ṣé o understand? So àwọn boyfriend, àwọn ọkùnrin kọ̀ọ̀kan tó sì lówó lọ́wọ́, wọ́n sì lè kẹnu sí ẹ pé àwọn fẹ́ tó ṣe, ah, mo dẹ̀ ti bímọ kan, wọ́n á ní má worry, máa tọ́jú ẹ pẹ̀lú ọmọ ẹ. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, máa tọ́jú ẹ pẹ̀lú ọmọ ẹ yẹn, àwọn ọkùnrin tó bá serious. So bá ṣe ń pè é, wàá máa gbọ́ bóyá àánú Olúwa lọ́mọ ẹ, wàá gbọ́ ẹ ló àánú ńkọ́, ṣó ń sùn? Àyà àánú ti sùn, bá mi máa kí o, sọ pé mo love ẹ, nítorí pé ó wà nǹkan tó fẹ́ jẹ lọ́dọ̀ tiẹ̀ ni o. Á ní kó máa báwọn love àánú. Tó bá dẹ̀ ń bọ̀, ó wá kí ìyá àánú, á bá mú 500 láàánú lọ́wọ́ pé àánú, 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 ó yá, ìwọ náà gba 500 yìí sọ́wọ́, lọ fi ra biscuit. Inú ìyá àánú máa dùn pé ah, mo ti lẹ́ni tó wá tọ́jú mi àtàwọn ọmọ mi. Jọ sọ fún mi, ṣé single father, ṣé bàbá Mohbad tó fẹ́ lọ toast ọkùn obìnrin ń tà, òun kọ́ ló tún máa wá owó tó bá tún fi maintain obìnrin pẹ̀lú ọmọ tó bí sílé tẹ́ kó lẹ̀ fọmọ? Àbí ẹ ti rí ibi tóbìnrin kan ní ṣe, "Hello, hello, bàbá àánú, báwo ni àánú ń kọ́? Ẹ mò ń bọ̀ lẹ́yìn nísinsìnyí"? Tó bá wá dọ̀dọ̀ bàbá àánú, "Àánú, ìwọ màá nìyẹn bàbá àánú, ó yá, ìwọ gba 1,000, àánú, ìwọ náà gba 500." Ṣé ti rí irú ẹ̀ rí? Kò possible. Àfàwọn sugar daddy, àwọn sugar mummy tó ń tọ́ ẹ pé àwọn ìyá tó máa ń lówó tó máa ń fẹ́ àwọn ọkùnrin kéékèèké yẹn, àwọn yẹn lè ṣe yẹn, but kò wọ́pọ̀, because àwa obìnrin a sì máa ń ní many many opportunity pẹ̀lú ọmọ kan tá a bá jẹ́ single mother. Obìnrin míì gan tí ò bá ní opportunity, tí ẹbí dẹ̀ fẹ́ pa ọmọ ẹ̀ kú sí sílé, tó dẹ̀ wò wípé kébi má pa ọmọ òun kú, tó bá dọwọ́ alẹ́, ó máa mú skirt, top, ó máa mú ẹ̀wù, ó pọ̀ gan ní club dáadáa. Ẹlòmíì, ọmọ obìnrin míì, nítorí ọmọ ẹ̀, ọmọ single mother, ọmọ méjì, ọmọ kan tó gbé fún ìyá ẹ̀ lé, ló ṣe lọ hustle ní club tó fẹ́ mú change wálé nítorí situation Nàìjíríà láti fi fún ọmọ ẹ̀ lóúnjẹ. Òun sì ní opportunity láti wọ skirt, láti wọ top, láti wọ bàtà, láti hustle lọ fọmọ ẹ̀, bọ́ ọkùnrin ò ní irú opportunity yẹn láyé. Ọkùnrin tó lọ wọ skirt àti blouse ní títì, kó lóun fẹ́ gbé báàgì, òun fẹ́ dúró de kí mọ́tò gbá òun, kí wọ́n àwọn àbẹ̀lẹ̀ yìí crazy ni láì ṣe Bobrisky ọkọ̀ àbí wèrè ń ṣe léyìí ni, kókò ṣàyà gbígbẹ, kókò lọ wọ skirt àti blouse, kó lóun fẹ́ lọ máa hustle fọ ọmọ kan, ọmọ tó wù nílé. So kò easy, ó pọ̀. Bàbá yẹn ti pass through a lot. Òun ni ò ṣe lè get rid of it nítorí ọmọ yẹn, torí pé wò wípé àsìkò tó yẹ kóun máa jẹ mọ ọmọ lélẹ̀ ẹ. Mohbad lè má tí ì gbọ̀n nígbà tó yẹ̀ṣẹ̀ lówó pé ó yẹ kóun ti sáré kọ́ ilé ńlá fún daddy òun, kóun ti sáré arrange daddy òun síbẹ̀. Ó lè má ìgbọ̀n bọ̀, tó bá pé wọn ò pa, with time ó sì máa ṣe nǹkan ńlá fún bàbá yẹn. Náà ló yáyé máa yé, nítorí pé owó tọmọdé bá kọ́kọ́ rí, nítorí pé owó tọmọdé bá kọ́kọ́ rí láàárọ̀ ọjọ́, èkuru àtàkàrà ló máa fi jẹ. Tó bá ti wá ń gbọ́n, tó ti ń dàgbà, bóyá ó ti wọ age of, tó ló sì wà ní age of.
Ọmọdé tí ò tí lọ́pọlọ, ó sì wà ní ẹjọ́ pé kí mummy wọn máa bá wọn nǹkan máa kọ́, ó sì wà ní ẹjọ́ fún wípé kí wọ́n máa tọ́ sọ́nà, owó tó ń rí kán máa fi tọ́ sọ́nà. But ṣé mo kò tíyà bàbá náà kẹ̀dẹ̀rẹ̀ kankan ló máa wá ń wò. So àwọn ibi tó lè lọ mingle sí, oríṣiríṣi advice ló lè ní. But tó bá yẹ wípé kò kú, with time, tó bá ṣe ń rọ́gẹ̀dẹ̀ ọ̀nà yẹn lọ, tó bá ṣe ń rọ́gẹ̀dẹ̀ ọ̀nà yẹn lọ, ó sì máa padà come to light wípé, "Ah, I have to do this, I have to do this." Ìgbà yẹn kẹ̀dẹ̀rẹ̀, ó sì máa blow, tó ó sì máa kọrin, àwọn ẹ̀ṣẹ̀ wa máa gbọ́n. Gbogbo àwọn artist, actress tó ti wá dọlọ́lá léni léni nísì, kò kí ń ṣe ọjọ́ tí wọ́n ti, kò ń ṣègbà tí wọ́n kọ́kọ́ ń rí owó ni wọ́n sáré ń tọ́jú bàbá wọn. Àwọn kan kọ́kọ́ ti kọ́kọ́ máa waste owó náà, kọ́kọ́ fi ṣe nǹkan ìmọ̀ pé owó yẹn tó bá ti ya dé báyìí, àwọn ìwọ ẹni tí Nàìjíríà tó ti fìyà jẹyàn kú. Irú àwọn ìlú òyìnbó yìí nísìn náà kì í ní feelings wọn, kì í fọ́ fáwọn celebrity wọn. Ẹ mọ reason tó ṣe kì í fọ́ fáwọn celebrity wọn ni wípé àwọn náà ń jẹun, wọ́n rówó jẹun, wọ́n rówó jẹun, wọ́n rí, wọ́n ní láárí, ìjọba wọn ń fún wọn lówó. Kò ṣe pé èèyàn kan ebi ń pa èèyàn kan. Táwọn celebrity wọn bá wọ nǹkan, kò kí ń fọ́ fún, torí pé àwọn náà ní ẹ̀tọ́ tó máa nídìí láti wọ gold, diamond. Wọ́n mọ ibi tó lè lọ gbà láti máa sanwó díẹ̀díẹ̀. Àmọ́ ti mọ̀ pé nílẹ̀ títí wa, mọ̀ pé gbogbo àwọn nǹkan tí àwọn celebrity máa ń ṣe yẹn, àwọn ọmọ wọn ò kí ń rí. So tó bá rí lára celebrity báyìí, dàbí pé kí wọ́n gan mọ́ celebrity yẹn ni. So with time, with time, ọmọ yẹn máa gbọ́n, ó máa ní ọpọlọ láti arrange owó ẹ̀, láti arrange property ẹ̀ tó bá yá, torí tó bá ṣe ń dàgbà lá máa gbọ́n sí i. Bọ̀ wọ́n sáré gbẹ̀mí ọmọ yẹn, wọ́n sáré gbà lógbòdò. Ta ló mọ̀ bóyá nítorí àwọn ogún ẹ̀gán náà ṣe sáré gbẹ̀mí ẹ̀ légbodò? Kò sẹ́ni tó mọ̀. Bọ̀ ikú tó kù kò kí ń ṣe ordinary ikú táwa yìí lè fi máa fẹnu sí. Kò kí ń ṣe ordinary ikú ni ikú tó kú. Yes, àwọn èèyàn wá dìde nílùú wípé kán ká mọ ẹni tó pa. Ìjọba wa ń dribble wa. Ìyá Mohbad, ẹ̀yin náà tún wá ń dribble wa. Ìgbà tẹ́tí àfẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá, ẹ wá sọ fún wa pé kò kí ń ṣe bàbá Mohbad ló lọ́mọ. Torí kí ni àwọn ò lè bá yín agree kí bàbá Mohbad kan ló kó jẹ́ kí bàbá Mohbad gangan kọ́ ló lọ́mọ? Ní eléyìí tá a wà yìí, bàbá Mohbad ló lọ́mọ. Bàbá Mohbad ṣe bá lọ́ máa ṣàyẹ̀wò. Wáì tẹ́ ẹ̀ sọ fún Mohbad fúnra ẹ̀ kó tó kú? Ẹ wọ pé ìkà kan ló máa gbẹ́jọ́, ìkà kan ló máa dá. Èmi ò mọ̀ nǹkan tó wà láàrin relationship ọkọ àti ìyàwó, bọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, jẹ́ ká jọ sọ. Mo bímọ fọ́kọ mi, tí bá mọ̀ pé òun kọ́ ló lọ́mọ, láti kékeré ló yẹ kí n ti declare, kó tó di pé Ọlọ́run má jẹ́ kólúwẹ̀ ṣiṣẹ́ fóníṣẹ́. Ta ló gbàdúrà pé kóun ṣiṣẹ́ fóníṣẹ́? Nígbà tí bàbá yẹn ti fẹ́ pọ̀n ju àrò, tó ti fẹ́ pọ̀n ju àrò, tó wá tọ́mọ wá kù, ẹ wá ní property ẹ̀ ló ń lé. Tó bá lé property ẹ̀ gan kọ́, ó tó bẹ̀ láti lé property ẹ̀. Ṣé bóun ló ní ọmọ ẹ̀? Yes now. Ah, tí ó bá ń ṣe wípé ilé ayé tó ti bàjẹ́ ni, ó tó bẹ̀ láti lé property ọmọ ẹ̀ náà. Ṣé kí property ọmọ tí ìyàwó tó sọ wípé ó fẹ́ níṣu lọ́kà kò ní respect fún àwọn family ọkọ, ọmọ tó ná bí fún bàbá fún ọmọ, wọ́n ní kó lọ ṣe DNA test, kò ṣe DNA test. Ẹ wá sọ wípé ẹni tó lọ́pọlọ, tó lóye, tó lọ́gbọ́n, kó má wà very very careful nínú ìrìn àjò yìí. Ṣé bàbá yẹn máa wá jẹ́ kí ọmọ òun kú àkùrùn? Ẹ gbọ́ nǹkan tí mi sọ ni, òun náà ni mò ń sọ. Mo ní pé kò matter tó bá jẹ́ pé Alọ́ba jẹ́ bàbá wọn àbí kó jẹ́ bàbá ẹ̀, ẹni tó tọ́jú ọmọ agbọ́mọjó lọmọ mojú, ẹni tó kí ẹ̀, tó kí ẹ̀ fúnyàn ní moment téyàn. Àìmọye ìyá mi tó jẹ́ wípé lójú kú báyìí kò ní kí ẹ̀. Ìyá tí ò ń ṣe ìyá ló máa kí ẹ̀ fún ẹ. Ìyá tó, ẹni tó bá kí ẹ̀ fúnyàn, tó jẹ́ wípé nígbà òjò, nígbà ẹ̀rùn, kò kí ìdí ṣe rí. Parent is not about èmi mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. Yes, parent is not about èmi ni mo làkàkà tí mo bí ẹ. Parent is about ìgbà tí mo dáyé, who is there for me? Ta ló gbà mí nígbà tí mi ò mọ nǹkan kan? Ìgbà tí mi ò gbọ́n, ta ló ń tọ́ mi sọ́nà? Ìgbà tó jẹ́ wípé mo fẹ́ lọ kó yẹ̀pẹ̀ jẹ tí mi ò mọ̀ pé yẹ̀pẹ̀ ò dáa kí n jẹ́, tí n bá fẹ́ máa kó yẹ̀pẹ̀ jẹ lọ́mọdé, ta ló gbà á lọ́wọ́ mi? Ìgbà tó yẹ kí n wẹ̀ tí mo dọ̀tí, tí ó yẹ pé mi ò mọ bí ṣe bá lọ wẹ̀ fúnra mi, ta ló gbé mi lọ sí balùwẹ̀ lọ wẹ̀ fún mi? Ta ló kàtíkè sí mi lójú? Ta ló ń wọṣọ sí mi lọ́rùn? Ta ló mọ̀ wípé ebi ń pa mí? Tébi bá ń pa mí, Ta ló mọ̀ wípé ó yẹ kóun fún mi lóúnjẹ? That is called parenting. Ìyá kan akọ̀wà bímọ kan síbì kan, á wà jùlẹ̀, kò ní communicate pẹ̀lú ẹ̀. Ẹ má ṣì mí gbọ́ o. Àìmọye àwọn èèyàn tó ń travel, àìmọye àwọn èèyàn tó ń travel out, tó máa ń gbé ọmọ wọn sílẹ̀ sílé. Tó bá gbé ọmọ wọn sílẹ̀ sílé, tó bá ní communication pẹ̀lú ọmọ yẹn, they are still good parents. Tó jẹ́ wípé láti tó jẹ́ pé ní gbogbo ìgbà tí wọ́n bá tí ọmọ yẹn wọ́n pe ọmọ yẹn lóòrèkóòrè, tó dẹ̀ ń fún ọmọ yẹn ní nǹkan tó fẹ́, they are still good parents. Distance ló kọ̀ ṣokùnfà tí wọ́n fi lè tọ́jú ẹ̀. But ìwọ wà ń Ṣàngó, ọmọ ẹ wà lẹ́kọ̀ọ́, ó wá yọjú sí ọmọ tó jẹ́ pé lè wọ mọ́tò lọ bá in the next 10 years. Tó dáwọn tó wà nílùú òyìnbó, wọ́n lè má rí document láti travel, ìjọba lè má tí fún wọn níwèé gẹ́gẹ́ bíi pé kò kì í ṣe country wọn ló wà, kó dẹ̀ má ní opportunity láti lọ wo ọmọ yẹn. Ìyẹn yàtọ̀ than wípé o wà ní vicinity tó ti lè wọ mọ́tò lọ wo ọmọ ẹ̀, but at the end of the scene, o ò débẹ̀ for the 10 years. Ah ah, ìyẹn kọ́ ló ń pè ní parenting. Ìyẹn kọ́ ló ń pè ní parenting. Parenting ni ẹni tó dúró fúnyàn nígbà ìṣòro, nígbà òtútù, nígbà òjò. Best friend, ìyẹn ló ń pè ní iye èèyàn. Best friend, parenting èèyàn, ẹni tó jẹ́ pé láti kékeré tó fi dàgbà, òun ló dúró pa bàbá. Tábà wá ní pé ká wá wo parenting nínú ìyá Mohbad àti bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ síbi, ta ni good parenting nínú gbogbo history yẹn? Bá a ṣe ti ń gbọ́ history yẹn from the beginning, ta ni good parenting? Ẹ̀yin ènìyàn wa, mo fọlọ́dùmarè bẹ̀yìn, ẹ máa bá wa kọ síbí. Ta ni ò mọ̀ wípé ọkùnrin inú ẹ̀ ni good parenting? Ọkùnrin yẹn lẹ wá fẹ́ dà lójú bolẹ̀. Bí ìyàwó ọmọ yín ṣe ń ṣépè fún ẹ, caution ẹ̀ kó má ṣépè. Táwọn blogger bá tiẹ̀ wá ń gbé ọ̀rọ̀, ṣé yẹn mì wípé yes, bàbá Mohbad ní good parenting? Yes, òun ní good parenting, because òun ló mọ gbogbo àpàdé àlùdé, ìyà tó jẹ tó fi suffer fún ọmọ yẹn. Táwọn blogger bá wá ń gbé ẹjọ́ sórí ayélujára, tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé yẹn mì pé bàbá Mohbad ló rán wọn ṣe? Bí mo ṣe wá ń sọ̀rọ̀ bàbá Mohbad nísìn, mi tí pé bàbá Mohbad rí, mi bàbá Mohbad sọ̀rọ̀ rí, mi mọ bàbá Mohbad, mi ò mọ bàbá Mohbad, mi mọ bàbá yẹn rí, mi tí ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ rí, mi tí ẹ̀ bá sọ̀rọ̀ rí. Àmọ́ reason why táwa fi máa ń sọ, gbogbo èèyàn mọ̀, gbogbo èèyàn nínú àwọn fans wa mọ̀ lórí pé péjì títí wa yìí, àwọn òkè máa fi ń parọ́ kọ́ la máa fi ń sọ, because a rí pé òótọ́ rẹ̀ kedere, because a rí pé òótọ́ rẹ̀ kedere, òun ló ń jẹ́ káwa máa sọ. Bẹ́ẹ̀ ni, ìyá Mohbad, kò sí ọ̀nà àbáyọ kankan lẹ́yìn ọ̀pẹ ju wípé ẹ lọ reconcile pẹ̀lú bàbá Mohbad lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ kọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí sílẹ̀. Ìyá Mohbad, tẹ́ ẹ bá fi 20 ọdún jókòó sí ibi tẹ́ ẹ lọ jókòó sí yẹn, tẹ́ ẹ wá ń fi 30 oṣù tẹ́ wá fi ń throw shade sí bàbá Mohbad, ọ̀kẹ́ try gbogbo power yín pé ẹ fẹ́ ṣáà make sure wípé wọ́n sin Mohbad láì ṣe pé Wùnmí ṣe DNA test, ẹ̀yin ẹ lọ kọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí sílẹ̀. Alákọ̀ọ́kọ́, ẹ lè rí Mohbad sìn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ lè rí gbogbo nǹkan yanjú. Ṣé rí kí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí gangan gangan ni wípé, ẹ jẹ́ bá mi gé point kẹ́ bá mi gbé lọ fún ìyá Mohbad. Òun ni wípé gbogbo ìjà tẹ̀yìn àti bàbá Mohbad bá ń jà, gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ lórí ẹ̀yin àti bàbá Mohbad, tí ẹ bá rí lè fẹ́ kí Mohbad ọmọ yín, tẹ bá fẹ́ kó sùn rè, kó ọrùn rè, kó ní peace, kí òkú ẹ̀ má di òkú tó máa ń rìn kiri. Àkúdàáyà wà o. Ẹ̀yin ò believe pé àkúdàáyà wà. Ẹ tètè padà lọ bá bàbá Mohbad. Ṣe rí, tẹ́ bá lọ bá bàbá Mohbad lẹ́ni tẹ́ reconcile, ẹ wá ẹ̀yin méjèèjì ẹ jọ pa ohùn pọ̀, kẹ́ wá máa sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé ẹ need the justice. Àwọn blogger wọn bá yín fi ọwọ́ kún tó bá rí pé ẹjọ́ ti padà pọ̀. Ṣe rí, connection yẹn máa wá strong. Gbogbo àwọn tó ti wá ní ìbẹ̀rù gan, bóyá tí wọn ò fẹ́ dá sí, tí wọn tó ti ní interest, tí wọn ò ní interest mọ́, gbogbo over interest, wọ́n wá ṣe kí ni? Wọ́n wá ṣe kí ni?
Gbogbo wọn máa ní over interest. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá papọ̀. Àwọn èèyàn á máa bá yín gbé sórí ayélujára. Ṣe lásìkò gbà yẹn, ohun yẹn máa wá dàbí ìró omi àwa ho. Àwọn èèyàn wá bá yín dá sí. Ẹ wá mọ ibi tí ikú ọmọ yín ti wá gangan. Ẹ̀yẹn lọ kọ́lẹ̀. Ìyá Mohbad, ìyá Mohbad, tí ẹ̀yin bá lè gbọ́n tí inú kúrò sí ọ̀dọ̀ àwọn ẹlẹ́gàn, tí ẹ̀yin bá lè gbé gbogbo àwọn manipulation tí wọ́n ń gbé yín sínú, tó ń gbé sí yín níkùn, tí ẹ̀yin bá lè tún èrò ara yín pa, tí ẹ̀yin bá lè padà lọ bá ọkọ yín kí ẹ jọ sọ, kẹjọ bẹ̀rẹ̀ yín amicably, ẹ rí wípé ẹ máa rí ẹni tó ṣekú pa ọmọ yín. Ẹ tẹ̀ tí wá gbọ́, ṣebí ọ̀rọ̀ yìí kò wá sọ̀rọ̀ justice kankan mọ́ nísìn, ọ̀rọ̀ individual issue ló wá wà báyìí. Àmọ́ èèyàn ọlọ́pàá wa, kí ló dé tẹ máa ń like kí ẹ máa kẹ́ ẹ máa fìyà jẹ wá náà? Ẹ jọ̀wọ́, ẹ bá mi cut side bíbáyìí fún àwọn Nigerian police. Nigerian police, Master Officer Hundeyin, Hundeyin tẹ wà nídìí justice for Mohbad, Officer Hundeyin, ṣebí èmi Adéjọkẹ́ Queen Sheba, ṣebí mo ti wá sọ solution tẹ fi máa rí nǹkan tó ṣekú pa Mohbad. Why tí ẹ tẹ̀lé ọ̀rọ̀ ẹnu àwọn community? Ṣe rí iṣẹ́ ọlọ́pàá kò kí ń ṣe báyìí ẹ̀yin nìkan. Àwọn ọlọ́pàá tún nídìí ọ̀rọ̀ àwọn community láwùjọ láti máa make progress. Ẹ gbọ́n nǹkan táwọn oríṣiríṣi àwọn Facebook máa ní kẹ́ rate wa láti fi improve. Kí ni opinion yín lórí app wa, ká bá lè mọ ìgbésẹ̀ tó kù tá máa gbé in future? Opinion àwọn ọmọ nílùú, a sọ fún yín pé kí ẹ lọ mú CCTV ilé Mohbad. Ẹ gbọ́ fídíò yẹn because fídíò yẹn go viral. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni mo wá ṣe show lórí pé kẹ́ lọ mú CCTV ilé Mohbad. Ẹ wá ṣe bí ni pé ẹ gbọ́ fídíò yẹn, pé ẹ gbọ́rọ̀ CCTV rárá, ẹ tí ẹ gbọ́. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àìtí rẹ̀ ni tó sọ̀rọ̀ CCTV. Ẹ tí ẹ tí ṣe ọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ lórí CCTV. Ẹ sọ pé ẹ ń wá justice for Mohbad. Ẹ yé máa scam wa. Tẹ bá ti mọ̀nà, ẹ yé máa sọ fún wa pé ọ̀nà tó bá pé ọ̀nà tẹ̀ ń kó wa lọ ó wà ní 2 meter. Ẹ yé máa parọ́ fún wa pé ó wà ní 1,000 kilometre mọ́. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, yes, mi ò sọ pé ẹ̀ mọṣẹ́ yín ń ṣe, àmọ́ ṣe bá sọ fún yín pé kí ẹ lọ gbé CCTV ilé ọmọ, tẹ́ ẹ bá lọ gbé sí, ó possible kí iye tí yín má lọ bẹ̀. Kò kí ń ṣe pé bóyá pé ẹ gbọ́n, àmọ́ possible kó jẹ́ wípé ẹ mọ̀ pé iṣẹ́ ọlọ́pàá ti pọ̀, ọpọlọ yín lè má lọ síbẹ̀ wípé òkè kí ló lè jẹ́ ká ètè rí justice. Ìgbà tẹ́ tí wá ń gbọ́ opinion àwọn community pé ẹ lọ gbé CCTV, ẹ dẹ̀ tún work, ẹ ṣiṣẹ́ lé ìyẹn lórí. Tó bá jẹ́ wípé bóyá nítorí pé bóyá ọ̀rọ̀ bóyá wọ́n bára wọn sùn wà nínú CCTV, ẹ máa lọ gbé fún, ẹ dẹ̀ lọ gbé sábẹ́ company tí wọ́n ẹ dẹ̀ lọ gbé sí abẹ́ company tí wọ́n kì í reveal secret, torí àwọn company kan wà tó jẹ́ wípé wọ́n lè ṣe àyẹ̀wò CCTV yẹn tó yẹ pé wọ́n máa rí gbogbo àwọn nǹkan tọ́kọ àtìyàwó ṣe nínú ilé, ṣùgbọ́n tó máa wà ní security tí kò ní reveal sí anybody for the rest of entire life. Yes, tó dẹ̀ máa mú àwọn fídíò tó nídìí gangan gan, tó dẹ̀ máa mú jáde ńbẹ̀, tó dẹ̀ máa mú the rest, tó dẹ̀ máa trash ẹ̀. So láti fi mọ truth, láti fi mọ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí. Àmọ́ no, ẹ àárí kókó autopsy kò jáde. Ẹ jẹ́ yìí ọlọ́pàá Nàìjíríà, kò yé wa, ọdún mélòó l'autopsy fi máa ń jáde? Ó yẹ kó autopsy Mohbad ti jáde náà, ká ti mọ result. Àrí autopsy o. Nǹkan tá kọ̀rí náà ní pé ìyá àti bàbá nísìn náà tún kọjú síra wọn sìn, lọ́n ń jàjà, lọ́n ń jà burúkú burúkú sí, lọ́n ń ṣépè fúnra wọn. Justice for Mohbad gan, justice for Mohbad gan, ìyẹn ò sí mọ́ báyìí. Àfi kó Lódùmarè, àfi kó gbà wá. Àti sọ fẹ́yìn ọmọ káàárọ̀ oòjíire wípé gbogbo wa ṣì ń dey play. Ọmọ ìyá Mohbad, bàbá Mohbad ló ṣẹlẹ̀ sí lẹ́ni, àmọ́ ọmọ ẹni tó máa ṣẹlẹ̀ sí lọ́la. Kólódùmarè má jẹ́ kíkú burúkú pa wá lọ́mọ. Kólódùmarè má jẹ́ kárí kú ọ̀wọ́ọ̀wọ́ àwọn youth mọ́.
Ikú gbóná tó máa ń pa ọmọ ológo, kólódùmarè má jẹ́ kó pa ọmọ wa mọ́ wa lọ́wọ́. Ológo ọmọ wa àtẹ̀yìn tí òun ṣe ológo gan, torí kò sẹ́ni tó gbàdúrà wípé kí èso ara òun kó máa yọ sọnù. Àmọ́ àwọn ìjọba, wọn ò take wa serious. Nítorí pé wọn ò take wa serious, òun náà ló ṣokùnfà bàbá àtìyá tó ń jà, nítorí pé ìyá ti mọ̀ wípé kò sí justice mọ́. Pé time ń lọ, ẹ jẹ́ ká sin ọmọ. Ó dẹ̀ wò wípé time ń lọ, ẹ jẹ́ ká sin ọmọ. Bàbá dẹ̀ sì nídìí justice. Ẹ dẹ̀ mọ̀ pé ìyá ló súnmọ́ wọn. Ìyá ti gbọ́ kúlẹ̀kúlẹ̀, ó ti mọ gbogbo down down wípé sọpọ́ ti lọ ni. Àmọ́ ìyá yẹn ò ní voice láti wá sọ síta wípé ọ̀rọ̀ Mohbad ti di sọpọ́ ti lọ o. The next thing, ìyá wa fẹ́ da gbogbo ẹ̀rù. Àwa millions of people tá dẹ̀ wà nígboro, ẹ wá fi wá sínú darkness, ẹ bù wá gbọ́. Ẹ wá fẹ́ ṣe gbogbo ẹ̀ ní màdàrú mádàpọ̀ kéde sí Mohbad bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ò possible. Tó bá yẹ pé nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ without intervene of community, ẹ lè ṣe bẹ́ẹ̀, because tẹ́ ẹ bá lọ sí nǹkan láì ní justice, a máa bá yín file ẹ̀ down. Yes, a máa file ẹ̀ down. Tó bá di lọ́la ọ̀la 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 ọ̀la, nítorí wípé table lè yí padà. Ẹ̀yin ò mọ̀, ìlú ó lè yí padà, orin lè change, kí ìlú wá yí padà, kí àwọn kan wá ṣe kíni, kí wọ́n wá ṣe kíni, kí wọ́n wá di ìjọba. Gbogbo àwọn old file, old file, old file, old file tó jẹ́ wípé wọ́n ti fọwọ́ pàtì, tó jẹ́ wípé òtún ti ṣẹ̀wọ̀n rárẹ̀, àwọn ìjọba tuntun yẹn, wọ́n máa padà recollect gbogbo àwọn case yẹn. A máa wọ́n máa gbọ́dọ̀ gbé sí fresh ẹ̀, because lásìkò gbà yẹn, àwọn máa wá pa gbogbo àwọn nǹkan èèwọ̀ rẹ̀. Wọ́n máa ṣe ìdájọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. It might be 4 years, it might be 5 years, it might be 10 years to this time. Mo kàn fi sọ̀rọ̀ ní o. Omi tuntun, omi tuntun máa rú, ẹja tuntun máa kó sí. Àwọn file yẹn àti àwọn kan tí ń bá wọn keep ẹ̀. Tó bá wá yá ẹ, wọ́n máa pè wọ́n in question. Tó bá wá padà wá pè wọ́n in question yẹn, wọ́n máa ṣe kí ni? Wọ́n wá tọ̀ ọ̀nà òdodo, nítorí pé a ti mọ̀ láti ilẹ̀ wípé gbogbo àwọn tó kú unexpectedly, gbogbo àwọn tó ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́, most of thousands of people nínú wọn, ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ló ń jẹ. Ikú àìmọ̀, ikú òjijì, ikú oró náà kú, tí ò dẹ̀ sí justice, tí ò sótìtọ́. Òun la ṣe sọ wípé ó kù bíntíní, omi tuntun máa rú, ẹja tuntun máa wọnú ẹ̀. Àwọn tí ẹ fojú di àti country tẹ́ rò wípé kò ní rí, kò ní máa sí justice, wọ́n máa pa èèwọ̀ rẹ̀, nítorí wípé ìlú tí ò bá ti ń ṣe òtítọ́, irú ìlú bẹ́ẹ̀ yẹn ò lè grow. Ìlú tó jẹ́ wípé wọ́n máa ń pa ẹnìkan lẹ́kúnjayé, táwọn kan máa pààyàn, táwọn kan, ẹni tó pa àwọn tó pààyàn ẹ̀dẹ̀, wọ́n máa gara nínú ayé, irú ìlú bẹ́ẹ̀ yẹn kò lè tòrò. Irú ìlú bẹ́ẹ̀ yẹn, àwọn ọ̀run ò tiẹ̀ ní fẹ́ rí. Nígbà kìíní àná nínú Bíbélì tó ní wípé Cain ó pa Abel láìṣẹ̀ láìrò, ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni wọ́n ní pé Ọlọ́run bínú sí Cain nítorí pé ikú tó fi pa àbúrò ẹ̀ àbí ẹ̀gbọ́n ẹ̀ Ébẹ́lì, ikú àìtọ́ ni. Ó yẹ wá sọ fún mi, Ọlọ́run tó lè bínú sí Cain torí pé ó pa Ébẹ́lì àbúrò ẹ̀, ṣe wá rò pé irú Ọlọ́run bẹ́ẹ̀ yẹn ò ní máa bínú sí country tó kàn máa ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò, tí láìsí nǹkan kan, èèyàn á kàn máa lọ ní street, àwọn kan á gbé, wọ́n á gbé lọ sínú igbó, wọ́n á lọ pa? Ṣọlọ́run ò bínú sí irú ìlú bẹ́ẹ̀ yẹn? Ọmọ kan á kàn máa grow nínú ayé, àwọn kan á dẹ̀ ṣe lára ẹ̀, wọ́n á pa á. Ṣọlọ́run ò ní bínú sí irú ìlú bẹ́ẹ̀ yẹn? Òtù á dẹ̀ máa ṣẹ̀wọ̀n rárẹ́. Ṣọlọ́run ò ní bínú sí irú ìlú bẹ́ẹ̀ yẹn? Ìjọba á máa fìyà jà wọn onílùú, kò ní fún wọn lóúnjẹ, á tún máa fi ikú, á tún máa pa àwọn èèyàn mọ́ lábẹ́. Ṣọlọ́run ò ní bínú sí irú ìlú bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run máa bínú sí irú ìlú bẹ́ẹ̀ yẹn. Irú ìlú bẹ́ẹ̀ yẹn kò lè tò, kò lè tùbà, Bẹ́ẹ̀ sì ni kò lè túṣẹ́, nítorí pé a lot of èèwọ̀ ti wà ń bẹ̀. Ẹ àní rí ètò yìí jù báyìí lọ. Bàbá Mohbad, ìyá Mohbad ni mo fẹ́ pè. Ìyá Mohbad, ẹ jọ̀wọ́, àwa náà wá fún yín ní 3 days. Ìyá Mohbad, a fún yín ní 3 days kẹ́ lọ fi wá bá wa wá biological father Mohbad wá. Láì ṣe yẹn, ẹ má bẹ̀rẹ̀ DNA test lọ́wọ́ bàbá Mohbad. Bàbá Mohbad ló lọ́mọ. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé bàbá Mohbad kọ́ ló lọ́mọ, ẹ jẹ́ kí wọ́n lọ gbé rí bàbá Mohbad jáde. Ẹ má sọ pé kí bàbá Mohbad lọ ṣe àyẹ̀wò pé bàbá Mohbad kọ́ ló lọ́mọ. Ìgbà tá ti confirm wípé bàbá Mohbad kọ́ ló lọ́mọ yẹn, ẹ̀yin náà ní kẹ́ wá mú bàbá ọmọ jáde. Tí bàbá Mohbad bá wá yarí wípé òun lòun lọ́mọ, tẹ́yìn bá ti mú bàbá ọmọ jáde tán, ìgbà yẹn ló wá tó lẹ́tọ̀ọ́ láti ṣàyẹ̀wò. Ọ̀rọ̀ tẹ́sán yẹn kò make any sense nínú ayé. Ẹ jẹ́ kí n charge fóònù. Ìyá Mohbad, ẹ bá wa gbé fídíò yìí lọ fún wọn. Ìyá Mohbad, ọ̀rọ̀ tẹ́sán yẹn kò lẹ́tọ̀ọ́ nínú ayé. Bàbá Mohbad, ẹ bá mi gbé fídíò yìí lọ bá bàbá Mohbad pé wọn ò gbọ́dọ̀ ṣe any DNA test kankan. Tí bàbá ìyá Mohbad bá mọ̀ wípé bàbá Mohbad kọ́ ló ní Mohbad, ẹ jẹ́ kí wọ́n gbé bàbá Mohbad jáde. Ẹ jẹ́ kí wọ́n gbé bàbá tó bí Mohbad jáde. Tó bá ti wá gbé bàbá tó bí bàbá Mohbad jáde, àwọn méjèèjì àwa lọ́jọ́ ṣe àyẹ̀wò ẹni tó lọ́mọ nínú àwọn méjèèjì. Àwa mọ rí ọlọ́mọ, torí pẹ̀lú ẹ̀yin náà lè máa miss ẹ̀. Ẹ lè máa rò wípé àbí Alọ́ba kọ́ ló lọ́mọ, tó jẹ́ pé Alọ́ba dẹ̀ ló lọ́mọ, kẹrò pé ẹni tó lọ́mọ kọ́ ló lọ́mọ. Ẹ jẹ́ káwọn bàbá méjèèjì jáde, káwọn bàbá méjèèjì àti ìyàwó tó bí ọmọ kan fún bàbá méjì, ẹ jẹ́ kó tẹ̀lé wọn, kẹ wá lọ mú ẹ̀jẹ̀ Mohbad àbí egungun Mohbad, ẹ jẹ́ kán fi ṣe DNA test, ká wá mọ ẹni tó lọ́mọ nínú bàbá méjèèjì. Ó kú possible kó jẹ́ pé bàbá tẹ bá tún gbé jáde náà, òun kọ́ tún kọ́ ló lọ́mọ, because eléyìí tẹ wá sọ yìí, ó burú jáì láwùjọ. Eléyìí tẹ sọ yìí, ó burú jáì láwùjọ. Ẹ̀yin ni àgbàlagbà, ẹ̀yin ìyá àgbàlagbà tó yẹ kí irú àwa ọmọ kéékèèké yìí, tó yẹ nǹkan tó yẹ ká máa ṣe kẹ́ máa bá wa wí, nǹkan tó yẹ ká máa ṣe kẹ́ máa bá wa wí. Ah ah, ẹ wá ẹ nísìn, nǹkan tẹ̀ ń ṣe ni wípé ẹ fẹ́ kí gbogbo àwọn èèyàn nísìn kí wọ́n lọ máa ṣe DNA test àwọn ọmọ wọn. Àwọn ọkùnrin nísìn, ẹ fẹ́ kí wọ́n máa ní trust lórí ìyàwó wọn mọ́. Kódà gan, eléyìí tí ọmọ ẹ̀ jọ gan, á sì máa dá òtù ẹ̀, nítorí pé nísìn gbogbo nǹkan tó kún lórí social media náà nísìnyí pé lágbájá kọ́ ló lọ́mọ, tàmẹ̀dù kọ́ ló lọ́mọ, kinní kan kọ́ ló lọ́mọ. Ìyẹn náà ló ṣokùnfà wípé tó bá jẹ́ wípé Mohbad ló ní Liam, ẹ jẹ́ kí Liam, Wùmí náà lọ ṣe DNA test Mohbad, nítorí pé tí ò bá ṣe DNA test Mohbad, Liam tó wá gbé ọmọ àlè dání, á mú gbogbo property Mohbad, á wá kọ fún ọmọ àlè. Bó tiẹ̀ jẹ́ wípé bàbá Mohbad kọ́ ló lọ́mọ, lọ́dọ̀ ọmọkùnrin lọ́mọ ti jẹ́ ọmọ àlè bọ̀, lọ́dọ̀ ọmọbìnrin ọmọ ò kí ń ṣọmọ àlè, lọ́dọ̀ obìnrin ọmọ ò kí ń ṣọmọ àlè. Bẹ́ẹ̀ ni, ṣẹ́yìn gbàdúrà kí ọmọ tí ò kì í ṣọmọ ọmọ yín kó wá jogún ọmọ yín? Ìyá Mohbad, ẹ̀yin là ń bá wí o. Èyí tó yẹ kẹ́ ẹ support gbogbo àwọn èèyàn, ẹ̀ ń gbé Liam káàkiri. Ta ló ní kẹ́ má gbé Liam kiri? Ẹ gbé Liam kiri, kò sí nǹkan kan tó ṣe ọmọ yẹn. Ọmọ yẹn, kò sí nǹkan kan tó kan ọmọ kékeré, ọmọ òkú ọ̀run, ọmọ jòjò lónìí, kò mọ nǹkan kan. Bẹ́ẹ̀ ni, àmọ́ nítorí orúkọ ti tiẹ̀, future ti tiẹ̀ lọ́la ọ̀la la ṣe ń sọ. Wùnmí kọ̀, kò ṣe DNA test. Ṣẹ́yìn ti confirm wípé Mohbad ló lọ́mọ ni? Táwọn ò mọ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan kan. Ẹ wá ní pé bàbá Mohbad kọ́, bàbá Mohbad ló lọ́mọ. Bí ó dẹ̀ ṣe bàbá Mohbad ló lọ́mọ, ẹ lọ pé ẹni tó lọ́mọ wá, káwọn méjèèjì lọ́jọ́ ṣe àyẹ̀wò. Bàbá Mohbad kọ́. Tẹ́ bá ti lọ gbé ọkùnrin míì wá, yes, tẹ́ ẹ ti pè ní bàbá Mohbad ẹ nígbà yẹn, ọkùnrin yẹn àti bàbá Mohbad, wọ́n á jọ lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. A ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ má ṣaláì bá wa pín. Ọba adániwáyé kò ní jẹ́ kẹrí ń gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ń jà lórí ayélujára la ní pé káwa náà wá bá wọn dá sí i, ká má ṣàláì bá wọn dá sí i, torí pé ọ̀rọ̀ yẹn kò ṣeé gbọ́ létí, ó burú jáì. So nǹkan tá a expect kí ìyá Mohbad ṣe nìyẹn. Tí ìyá Mohbad ò bá ti lè ṣe yẹn, kí wọ́n tún lọ try another way. Bàbá Mohbad, tí wọ́n bá ti ṣe ìdájọ́ òdodo fún ọmọ yín, tí Wùnmí ò dẹ̀ tí ì ṣe DNA test fún Liam, Ẹ gbọ́dọ̀ sin Mohbad o, nítorí tẹ́ bá lọ sin Mohbad, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ rógun àkúfà. Alágbára ọmọlọmọ náà ẹ, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ rógun àkúfà. Olódùmarè á máa wà pẹ̀lú yín o. Ẹ̀yin yàwó, ẹ jẹ́ ká máa lọ báyìí náà. A tún máa padà wá tá bá tún ti rí nǹkan míì tá fẹ́ wá mú wá bá yín. Ẹ dẹ̀ má ṣaláì bá wa follow page wa, torí yàtọ̀ sí pé wá sórí live chat, a máa ń blog many many things lórí page wa tó jẹ́ wípé o tún máa rí kọ́ ọgbọ́n níbẹ̀. Ó dàbọ̀, ó dìgbà kan náà, ó di re.